Ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Óyè ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Yeyeyeye ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Yé ẹni àgbójúlé ṣẹ́ni lẹ́yìn wá láàrin ọ̀tá o. Oh, eh. This life no balance, ayé ò bá bí ọ̀pá ìbọn. Ẹni àní kò kí ni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni agbójúlé ó ṣe ni níbi àhá.
Ẹ máa ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbádùn. Kí n tiẹ̀ kọ́ àwọn ìyá ìyá àtàwọn ọmọ ká tiẹ̀ jọ travel.
Bẹ́ẹ̀ ó kàn jẹ́ pé àwọn tí wọ́n máa ń pera wọn ní travelling agent yẹn, kọ́lọ́ ṣàánú yẹn ni kọ́lọ́ máa yẹ kí yẹn lọ bọ́ sọ́wọ́ àwọn alágbèédá. So àìmọye àwọn ẹlòmíì tán ti sọ wọ́n síbi tí wọ́n lérò, àìmọye àwọn èèyàn tí wọ́n ti gbá dànù gbá dànù, àwọn olóòótọ́ pọ̀nù wọn. Wọ́n máa gba owó lọ́wọ́ àwọn ẹlòmíì, wọ́n máa lọ gbé wọn gba by the road àbí by kíní kan. So àìmọye àwọn ọmọ wọn tó ń suffer nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. But mo léèyàn tí mo lè introduce sí ẹ tí mo dẹ̀ lè fọwọ́ wọn sọ̀yà.
I trust you. I trust you.
Tí mo believe pé kò lè sí Àwọn good one ṣe oní báyìí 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 báyìí.
Àṣẹ pàdé mi.
Kò sí problem, kò sí problem.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Then báwo ni ọ̀rọ̀ woman tí mo connect ẹ mọ́ tó lóun fẹ́ ṣe event yẹn?
Ah ah ah, mo ti gbàgbé kí n sọ fún ẹ. Woman yẹn tó bá invite mi pé kí n wá meet àwọn tí wọ́n ní program wẹ́, mo dẹ̀ wò pé ńgbà tá à níṣẹ́ méjì, mo dẹ̀ lọ. Àwọn ní event mi rí wọn nìkan wá, àwọn tó fẹ́ àwọn ní wọ́n ń bọ̀ wá, mo sá invite mi lọ sótẹ̀ kan, but nǹkan tó fẹ́ máa try láti ṣe, mi rò pé nǹkan tèmi lè ṣe ni. Mi ò rò pé ó ní event kankan tó fẹ́ ṣe.
Kí ni nǹkan tó try láti ṣe?
Ó kàn lo ọpọlọ pé àṣé mi ò ó yẹ kí mi understand nǹkan kan. Èmi sugar mummy, èmi ò ń ṣe o. Ah, níbi tí lájẹ pé bóyá mi ò níyàwó àti ọmọ nílé tí má tẹ̀ wá ní tí má tẹ̀ níyàwó àtọmọ gan, tí sugar mummy ni màá máa gbé káàkiri over my dead body. So bẹ́ẹ̀ mi ṣe ó pè mí lẹ́yìn ìgbà yẹn, mo kàn wẹ̀ mí block ẹ̀ ní oṣù mi.
Pàdé mi wá o, a gbọ́dọ̀ máa bára wa rìn ká má lè bára sùn tọrọ. You understand? Iṣẹ́ ẹ̀yìn yẹn náà kò sí bí ẹ ṣe fẹ́ sá fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣìnà rèé, entertainment rèé ni o. Ó ní báwọn èèyàn ṣe ń ṣe ayé ń ṣe irú ẹ̀ o.
Mo mọ̀ pé ayé ń ṣe irú ẹ̀. Tá a bá ń ro positive náà, ká máa ro negative. Negative and positive, èèyàn gbọ́dọ̀ máa ro papọ̀ mọ́ra wọn. Tí wọ́n bá da positive papọ̀ méjì àbí negative papọ̀ méjì, gbogbo ẹ lè rújú tó ti yẹ. So nǹkan tẹ́mi ń try láti sọ ni pé bẹ́ẹ̀ ni, but tá a bá tún ní káwò nǹkan tó fà á tó máa fi sọ pé àwa celebrity ẹ à ní good hope, à ní gbà, àwọn kan wà ń ta tó jẹ́ pé wọ́n kàn fẹ́ destroy life ẹ̀ ni. So it's better kéèyàn kúkú má ṣe rárá. Ó má jẹ́ ká tẹ̀ máa sọ̀rọ̀ lọ́bẹ̀ẹ́, má jẹ́ ká tẹ̀ máa sọ̀rọ̀ lọ́bẹ̀ẹ́, má jẹ́ ká tẹ̀ máa sọ̀rọ̀.
Mo tiẹ̀ trust ẹ ná. Aláya má lálẹ́. Ọkùnrin ló ké sàwé.
Ah, owó ga ọ. Ah, owó iṣẹ́ ti yàtọ̀ gan-an.
Ó sọ bẹ́ẹ̀.
Ah, woman tí mo bẹ́ẹ̀ sọ yẹn.
Èyí tó pè mí tó sọ fún mi.
Orí ẹ pé àwọn ti gbàgbẹ́ gan, ó ń fowó bá mi ṣeré gidigidi gan ni. Ah, so ibi tí mo bá ṣe èdè gan, ó tún wá promise mi ní Venza.
Venza. Obìnrin yẹn fẹ́ ra Venza fún ẹ.
Gbàgbé ẹ̀sìkì.
Ọwọ́ ẹ máa ràn kẹ́. Ẹ wò ẹ, tàbá ti ń ṣeré, a máa mú òótọ́ ọ̀rọ̀. Bó ṣe wà yìí, ó máa lọ́ṣẹ̀ kan tó wẹ̀. Àbí bàbá wo ló lọ bá tó bẹ́ẹ̀ náà ṣẹ́ yẹn?
Mi ò lè parọ́ fún ẹ, kò sọ́ṣẹ́ ọkàn débi mọ́tò ẹ̀ bàjẹ́ ni mo bá tún ṣe. Àdẹ̀bẹ̀rẹ̀ sí gbádùn ara, mo dẹ̀ ń kára mọ́ṣẹ́.
Ló lè tó ní pé ó tọ́jú ẹ tó tó yìí. That's a good one, that's a good one.
Ah, oh, ah, wo lónà ìyàwó ọ̀gá yẹn kọ́.
Baby mi ò máa fẹ́ lọ́mọ o.
Ó gbádùn ẹ̀ gan ni.
Ó ti dètè. In fact, ó ń chewing gum mi báyìí ni. Ó lẹ̀ pàdé lẹ̀ tán ni.
Ó gbádùn ẹ̀ gan ni.
Ó ti sú èmi o. Kò sí wàhálà, a máa wá wọ̀rọ̀ kan fi ṣàlàyé ṣáà.
Ọlọ́run ṣe ọ̀nà tá a tọ̀ ikú mi báyìí. Bísíǹsì gidi nìyẹn. Ò ní báyé mi jẹ́.
Tẹ̀mí tán, tẹ̀mí tán lórí ọ̀rọ̀ woman yẹn sẹ́.
Àní èmi gan ti tẹ̀bà síbẹ̀, mo ready àti ṣiṣẹ́ dáadáa.
Torí ẹ lórí woman tí ó sọ pé ó ń tọ́jú ẹ yìí, máa advice ẹ o, má bàbẹ̀ jẹ́ o.
Mi ò lè bá bẹ̀ jẹ́, ṣùgbọ́n ò lè bá bẹ̀ jẹ́.
Ìwọ náà lè ṣú.
Èṣù wa tó ń tún nǹkan sí dáadáa náà ní àwa náà rí.
Ṣé mo ń torí bá ṣe wà yìí, Ọlọ́run ti ṣe àwa méjèèjì ló lórànlọ́wọ́ ara wa. Obìnrin á help ọkùnrin, ọkùnrin á help obìnrin. Má jẹ́ àbábẹ́ jẹ́ o.
Ìyẹn ló jẹ́ symbiotic relationship.
Ọ̀nà o ti gẹ̀ tí ẹ jù sórí bóyá ìwà ẹ̀ ló ń jẹ́ ó pọ̀ yàmà.
Gidi gan. Ó pọ̀ yẹ́nyẹ́.
OPG ó pọ̀ gan ló sọ pé kò pọ̀ kẹ́.
Ó pọ̀ jù.
OPG ó pọ̀ yà. Yóò àlà Ọlọ́run ti fi wá mọ̀nà ilé ìlú.
Ọ̀nà yóò ti bàjẹ́.
Kò lè bàjẹ́.
MC tí mo lọ ṣe yẹn, Ọlọ́run.
Irú àwọn.
O miss.
Ẹ wàláì.
MC tí mo lọ ṣe yẹn. Ọmọ.
Ọmọ wa ti sanwó fún ẹ pa gan.
Dùn mí pé o tẹ̀lé mi lọ.
Wàláì.
Fàájì ẹ pọ̀.
Wọ́n wá bínú jọ bí tí mo lọ há sí jọ yẹn ó kọjá bẹ́ẹ̀ wàláì.
Ọlọ. Ṣọ́ọ̀ṣọ́ ó gidi ṣá. Wọ́n sọ, ẹ mọ́mí ṣe fún mi. Ṣé wọ́n pa? Báwo ni ọ̀rẹ́ mi, ẹ pẹ̀lẹ́ òun kú o. Ẹ̀yin náà máa ń supply débi ni. Ẹ ó dàbọ̀. All right. Ọ̀rẹ́ mi ẹ pẹ̀lẹ́ o ọ̀nkú. Ara àwọn àbúrò ẹ̀kọ́ lélẹ́yìn ni. Ìyá ṣe fún mi. Ọ̀rẹ́ mi.
Ṣé o mọ̀ ni? Ta ni mọ́mí ṣe yí fún mi?
Ẹ ṣé mò ń sùn ni? Sóò mọ́ ni?
Ta nìyẹn?
Síbí ìyàwó Adé ni, ìyàwó ọ̀rẹ́ mi tí mo ṣe MC, tájọ lọ tó ṣe wedding.
Irọ́ o. Adé tẹ ṣe wedding Lẹ́kí.
Ó ní yes!
Wedding ńlá yẹn.
Ẹ tó lọ.
Obìnrin máa ya wèrè o.
Obìnrin lọ́rùn.
Ta ló wá tẹ̀lé yẹn?
Bẹ́ẹ̀ mi ṣe ń wo náà ni ẹ but. Entrance wọn lọ sínú room lélẹ́yìí kẹ́. Àbí kó má lọ jẹ́ nǹkan tí mo rò.
Yóò ga o, yóò ga o.
Ẹ bros jọ.
Àlàyé tuwálè.
Báwo ni jàre?
Ẹ máa pàṣà, kí lẹ fẹ́?
Ẹ jọ má bínú. Ẹ máa àti máa tó jáde pẹ̀lú lady yẹn ń sìn.
Ẹ
Jọ báwo ni kí ni wọ́n wá ṣe ń bí gangan náà?
tọ́jáde ń bí àbí?
Ẹ
Ọkọ àti ìyàwó ni wọ́n máa ń gbára wọn lẹ́nu wọn bá ẹni yẹn. Bẹ́ẹ̀ ń gba sọ́ọ̀tù fún ló ń gba sósì fún Ọlọ́run, ó pọ̀ gan-an Ọlọ́run.
irọ́ ni.
Ìjọ kan gan-an tí wọ́n lọ gbọ́ tí fẹ́yàn kan ní rúùmù kan mo kàn rí wọn bá.
Ẹ
Ṣọlá,
Baby.
you always make me feel like a real woman. Yeah. Yàtọ̀ sẹ́ni tó gbé mi sílẹ̀ tó pèrè lọ́kọ ìyàwó.
Yeah.
Ṣúkẹ́ṣúkẹ́ báyìí ló máa ń ṣe. Tó bá ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ 5 minutes ó ti dàtọwọ́ ẹ̀ lẹ̀. Àmọ́ kí ni mo fẹ́ ṣe? Kọ́ má ní mi ò gbélé ọkọ ni mo ṣe fi sílẹ̀.
Ìgbà tó tún wá ní báyìí kò sí òní problem mọ́ nìyẹn náà.
Èmi ò lè fi wọ́ sílẹ̀ mọ́ láyé mi, Ṣọlá.
Èmi gan lè fi ẹ́ sílẹ̀.
Bó tí wọ́n bá ti ń tẹ́ mi lọ́rùn ta, èkúrọ́ lálábàkú ẹ̀wà. Ṣé mo pé nǹkan tó yẹ kó sọ sí mi lèmi ń sọ sí ẹ? Name it, anything tó bá need, pè mí, béèrè lọ́wọ́ mi.
I trust you.
Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé tó ti ń satisfy mi lórí bed, màmá fún ẹ.
I always there for you.
Thank you, baby. Ẹṣin.
Ìgbà tí mo wà ní school gan làwọn ọ̀rẹ́ mi ti máa ń pè mí ní ẹṣin lọ́mọ pé mo good gan. Even àwọn gbogbo àwọn obìnrin tó wà ní school wa ńgbà yẹn, wọ́n like mi, wọ́n mọ̀ pé máa ń ṣeré gan.
Ẹṣin ni ẹ lóòótọ́, ẹṣin ni mo ti confirm ẹ.
Ah,
So I need more.
don't worry, I will give it to you.
Better give it to me.
But don't forget the money that you have promised me.
Ah, ṣọ́rọ̀ tó òun ló kéré jù. Má worry, màá fún ẹ. Wàá rí lórí fóònù ẹ. Màá send ẹ sí ẹ now. Yeah, let's do it.
Ọlọ́run. Ṣé ò sí?
No problem, ó ṣe gan.
Ẹ
Ah, kí ló máa mú? Ẹ sorry.
Ṣẹ́yìn mọ́ wọn rí ni?
Irọ́ àmì ìmọ̀ wọn rí. Èmi kàn sáré pé wọ́n wọlé wọ́n jáde ni.
A kàn ṣáàrin ẹ pé àbọ̀ṣejọ wọ jáde yẹn ó kọ̀ rí bákan ó kò lábò.
Má worry, má worry. Má worry.
Àbẹ́ ìbèrè yẹn ó rí bákan bákan.
Ẹ kò sí wàhálà, má worry, má worry, má worry.
Báwo rè nǹkan tá a ní ìdá ó ti yọ.
Ẹ
Èsì ìjọba ṣe ní ìdọ̀tí ẹ pè mí o.
Ẹ kò sí wèrè wá ṣeré.
ah, obìnrin ò lọ́rùn o. Olórin tó máa kọrin pé o ò lè tóbìnrin lọ́rùn, o ò lè tásànà lọ́rùn, wọ́n máa run.
O wọ́n máa rún o, wọ́n máa rún o. Ò bá ṣe wedding Ọlọ́run kẹ ọ̀run lọ́run lọ́run.
Obìnrin ò lọ́rùn o. Pẹ̀lú bí ọ̀rẹ́ mi pẹ̀lú gbogbo wedding tá a ṣe tí gbogbo ayé gbọ́dọ̀ ọ̀run mọ̀ yẹn.
Kó o ra Ferrari fobìnrin tó máa fọ́n á fọ́.
Àbájọ kí wọ́n ní èèyàn ṣe wedding fún.
Oṣù mi wọ́n ló ṣe wedding.
Káàkú máa ká máa fọ́ra wa lórí pákó.
Ẹ ìwọ bá ṣe wedding lọ.
Ìyàwó ní sùlọ́kà lélẹ́yìí o. Tó bá jẹ́ pé ìyàwó ní dùsì ní kọ́, ó tán. Ó ti yé mi. Kò sí wàhálà, kò sí wàhálà. Jáàmù kan tá fẹ́ mọ̀, jáàmù kan tá fẹ́ mọ̀.
Báyìí kó ba búlù àjẹ́ o. Kò séyìí o.
Ìyá ṣe fún mi.
Ṣé ìyàwó ẹ ni?
Mi ò tẹ irọ́ náà, mo kàn fi sírò ara mi wo ni.
Ẹ gbàgbé ẹ.
Báwo la ṣe fẹ́ ṣe?
Mẹ́ta ṣe jókòó ní méjì méjì. Ọ̀rọ̀ yìí sọ sí nílẹ̀.
A dẹ̀ kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn.
Ah, a kú lóyìn. Ah, ìyá Ṣèyí fún mi ti jáde ni.
Ẹ òun máa ti lọ ṣọ́ọ̀bù, ó ti lọ sọ́fíìsì ní tiẹ̀. Òun ò fi ọ̀rọ̀ business ẹ̀ ṣeré.
Ẹ bọ́rọ̀ àwọn obìnrin ṣe rí nìyẹn, wọ́n fi business ṣeré.
Ọlọ́run.
Àgàgà àwọn tí business wọn bá tiẹ̀ tún wá ní à hòtẹ́ẹ̀ tó jọmọ́ bíi ká máa bá hòtẹ́ẹ̀ dòwò papọ̀, wọ́n gbọ́dọ̀ tètè máa lọ ibi iṣẹ́ ṣọ́ọ̀bù.
No, business ẹ̀ ò jọ hotel, báwo ni kò tiẹ̀ fara pẹ́ hotel rárá.
Ṣé pé ìyàwó ẹ̀ kì í ṣe pé bóyá ó ń supply wọn ní The Palace Hotel?
Yeah. The Palace Hotel. The Palace Hotel àti ibi tí ṣọ́ọ̀bù ẹ̀ wà, they are two different angles. Kò gbẹ̀gbẹ́ ara wọn rárá. Kò bára lọ rárá.
Ṣé kò ṣe pé bóyá ìyàwó ẹ̀ ní business pẹ̀lú The Palace Hotel, bóyá ó ń supply wọn lẹ́nìtìn?
No, kò bá bẹ̀ rárá rárá rárá.
Bóyá ó máa ń supply wọn ní hotel, ó gbọ́dọ̀ máa supply wọn ní nǹkan kan ní hotel nìyẹn.
No, kò tajà tó tẹ̀ lò.
Well, no problem. Mo rò pé ó yẹ kó mọ ojú yìí dáadáa, sọ ma pé MC lèmi, òun bí event planner nǹkan kan, so iṣẹ́ wa papọ̀, iṣẹ́ wa pọ̀.
Lọ́nà, bẹ́ẹ̀ni, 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 papọ̀. Àjọ wa ń wedding yìí ni mò ń kí yín lẹ́ẹ̀kan.
Ó wá sí wedding ẹ̀.
Mo ń wojú yín ṣé àpá iṣẹ́ kú dìde àwa nìyẹn.
Bẹ́ẹ̀ni bàbá o, a kú oríire ọjọ́, ẹ ní ṣàṣedànù bàbá o.
Àmì àtẹ̀yìn náà ẹ ṣe gan ní àkárí.
Sórí ẹ ní The Palace Hotel ni táwa ti máa ti fàájì, ibẹ̀ làwa àtàwọn client wa ti máa jọ ń pàdé, àwọn afẹ́ṣe party, afẹ́ṣegbá, ibẹ̀ làwa wà lẹ́nìí. Ẹ̀kan náà ibi tá a ti jókòó báyìí ti fàájì, mo kàn rí ìyàwó ẹ̀ ní, ìyẹn ẹ̀yà ṣe fún mi lòun àtọkùnrin kan bá bọ́ta láti inú yàrá náà, bá bọ́ta sínú compound hotel. Ah, ìyá ṣe fún mi rè, mo bá kí òun náà kí mi.
Ìyàwó mi bọ́ta láti yàrá, ọ̀ lé sí mọ́tò, ó yàrá láti yàrá ní hòtẹ́ẹ̀, òun àtọkùnrin bọ́ta láti yàrá ní hòtẹ́ẹ̀.
Ẹ ẹ ẹ ẹ ẹ mo dẹ̀ kí ó bá lọ.
Ok. Ìyàwó mi àbí ẹ so àwọn àti bàbá yẹn ọgbẹ́ bọ́ta náà ọjọ́ bọ́ta ní hòtẹ́ẹ̀ ni ọjọ́ wà ní hòtẹ́ẹ̀.
Ẹ ẹ ẹ ẹ ẹ so mo wá wò pé ọjà wo ló lè máa tà fún wọn ní hòtẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ ẹ̀ ń gbọ̀n.
Ó balance, ó stable, ó.
Because mi ò tí ì fún ẹ ní resort tọwọ́ ẹ̀ tí ń gbọ̀n ni mo ẹja ní àbá kan ò tí mọ̀.
Ìtàn bẹ́ẹ̀ni, wọ́n ti gbọ́ nǹkan kan.
So mo wá béèrè lọ́wọ́ lára àwọn ọmọ tí wọ́n máa ń ṣẹ́nu hòtẹ́ẹ̀ yẹn pé jọ̀wọ́ ọmọbìnrin yìí iṣẹ́ wo ni ó wá ń ṣe ń bíbá wọn á ní pé kọ́dà wọ́n tiẹ̀ tún mọ̀ dáadáa pé àwọn àti ẹni tí mo jọ ń wò yẹn pé ó ti tó bí 2 years tí wọ́n ti jọ máa ń.
Yeah!
Kí ni? Rọra o.
Tó ti ń fọ́ wọn.
Ó máa ní wà ní high pressure, high blood, high pressure.
2 years.
Ẹ
Ọ̀rọ̀ àbúrò ìjọba máa wọlé ọmọ máa ń jáde 2 years.
ẹ lọ sí ṣe kò lápò papọ̀.
Inú hòtẹ́ẹ̀ yẹn lọ́jọ́ máa wọ̀.
Ọmọ yẹn wá sọ̀rọ̀ kan, wọ́n sọ pé ọ̀rẹ́ mi ó ṣẹ̀bi o, adé ìyẹn gangan lèmi wá bẹ̀jà fún. Ipe láti dọ́ta ti pàkà ti fàájì dọ̀là ó sọ ríngì tó tíyàwó ẹ̀ tó ń lórí. Ọmọ báyẹn ó tún mọ ríngì tó ìyàwó ẹ̀. Má káyà sókè, ó ti lẹ́jẹ̀ ru má.
No, oh, mi gbọ́, mi gbọ́, mi wàhálà mi gbọ́.
Ó gbọ́n kẹ̀. So nǹkan kókó kan tata fẹ́ sọ ni pé wọ́n ní máa yẹn láti bí 2 years ló ti máa rún ìyàwó ẹ̀ ní The Palace Hotel.
Nínú room.
Nínú room sẹ́nu mọ́tò ní tiwa rún ni.
Wọ́n ti ń fọ́ wọn lẹ́nu.
Nínú room wa ni ìyàwó pàdé mi, èmi mo sẹ́ǹsì ìjọ wẹ́ndí àwọn wèrè yìí o.
Wedding tá a ṣẹ̀ ṣe lọ́jọ́ wo?
Èyí bá yà ṣe fún mi. Mo ti dé láti ṣọ́ọ̀bù káàbọ̀.
Màmá, màmá,
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn bá lọ, so tí gbogbo ẹ̀ bá dẹ̀ ti dán tán, a máa bá ẹ.
No, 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 kò dán.
ẹ
Ṣé wọ́n ti jẹun?
Wọ́n ti jẹ́, wọ́n ti mú.
Kí lẹ tún fẹ́ jẹ?
Wọ́n ti jẹ, wọ́n ti tọ́jú wọn, wọ́n wà òkè, wọ́n wà pa, wọ́n ti tọ́jú wọn, wọ́n wà òkè, wọ́n wà pa.
Adé cool down.
Ẹ́ wọ́n lọ́ọ́ ní palace hotel kọ́kọ́ nígbà ọgbẹ́ jáde wọn ni wọ́n tẹ̀sán wọ́n pàtàkì bẹ̀rẹ̀ tó wà fún the past 2 years.
Adé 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 cool down.
Palace hotel, nígbà tó wà, wọ́n tẹ̀lé láì. Ẹ́ ibi ìyàwó ẹ̀ ló pé wọ́n máa sọ̀rọ̀ sẹ́yìn báyìí ni. Sọ orí
wọ́n lò.
Ọ̀dà nǹkan tó ṣẹlẹ̀ ni pé sẹ́mi àti ẹ̀rọ ló tẹ̀, àti pé èmi kọ́ ni mo sọ pé láti bí 2 years, ọmọ bá màá ló sọ pé òun àti máa yẹn ti wà láti bí 2 years.
Tẹ́ẹ̀ni. Ẹ ẹ
Ẹ wo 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 ọ̀rẹ́ wa, àwọn máa ń rọ̀ lẹ́ ẹ
Àwọn bá màmá ní palace. Àwọn bá màmá ní palace
sọ fún ẹ, sọ fún ẹ.
ẹ káàbọ̀ yàtọ̀
hotel.
Àgbàlagbà ń ṣe lágbàlagbà.
káàbọ̀ jàre.
Àwọn bá màmá ní palace.
Aláàtúntẹ̀ lásán ló ti rí wọn.
Àwọn àgbàlagbà màmá ní palace hotel. Wọ́n lọ pẹ́ ní the palace hotel, wọ́n gbé wá síbẹ̀ nínú yàrá. Wọ́n lọ rẹ́ the palace hotel. Wọ́n gbé wá sí. Iye, wọ́n lọ rẹ́ the palace hotel. Wọ́n lọ gbé wá sí yàrá the palace for the past 2 years, wọ́n ti ń gbé lọ bẹ̀. Iye.
Olúwa kò gbà wá ni o.
Ah. Ah.
Olúwa kò gbà wá o.
Ah, the palace hotel.
Yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah.
Ṣé Lẹ́sókè ní ká lọ ní àbí Amak? Which one do you prefer? Because mi ò fẹ́ nǹkan kan tó jẹ́ pé tí n bá ní kí n lọ sótẹ́ẹ̀lì tèmi ń sìn, wọ́n máa suspect mi àbí pé wọ́n máa lọ máa pass information sí ìyàwó mi. You understand? Because ìgbàgbọ́ wọn ní pé ojú kan làdá ní. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó ìyàwó mi máa rò pé bóyá mò ń yàlè. Ọmọ kí saint ni.
Just like that. Ṣé tẹ́yìn bá pàdé obìnrin Ẹ ṣe máa ń sáré gbé wọn lọ sí hotel nìyẹn àbí báwo? Ah, because mi ò understand. Ẹ pàdé mi lónìí, tẹ̀tí ń sáré fi hotel fi lọ mi. What? What's that?
What do you mean? Kí ló tí pressure yẹn obìnrin ṣe máa ń rí báyìí náà? So tọkùnrin bá ti invite obìnrin sí pé kó wá bóun lóòótọ́, ó ti mean pé wọ́n ti fẹ́ ní nǹkan kan papọ̀.
Ẹ jọ̀ọ́ má bínú uncle, eré kí lajá ń bẹ́kùn ṣe.
Fuck.
Ok, èní yìí a pàdé, ẹ ti fòtẹ́ fi lọ mí. Kí ni ó mean?
Oh. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, kò rí. Let me tell you something. Ìgbàgbọ́ ẹ, ọkàn ẹ ló dọ̀tí. Normally, ọkùnrin lè sọ pé okay fine, let's just have fun, let's take good food, have good drinks. So that's what I believe. Gotta relax, then I'll get to know you more better. We have time for ourselves.
Ṣé Mr. Shina àbí kílẹ̀?
Shina, Mr. Shina, yeah.
I don't even know. So, let me be frank with you. Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, èmi ò kọ́ wá ọkùnrin tó kàn máa pick mi, gbé mi lọ sí hotel, gbé mi sórí bed. Ṣé fẹ́ gbọ́?
Okay.
Ọkọ tó máa fẹ́ mi ní ṣùlọ́kà, òun ni mò ń fẹ́.
It's alright.
Mi wá one night stand at all.
It's all good. It's alright.
Ah, oh my God.
It's alright. Kò sí problem. Kò sí problem. Tó bá jẹ́ nǹkan tó decide náà nìyẹn, kò sí problem. But ìyẹn ò ní ká má ṣe àjọ rẹ̀ ṣá. Kò sí wàhálà.
Anyway,
So let me have your contacts. So,
okay, no problem.
So later.
Ní sùúrù náà, Ṣínà Ayọ̀, mo ṣáà ń bẹ́ sọ̀rọ̀.
Kí ni nǹkan tó ń bá mi sọ? Kí ni nǹkan tó ń bá mi sọ?
The same thing tí mò ń sọ yìí náà ni náà.
Kí ló ṣẹlẹ̀? Tòrò lálàá ń ṣe kékeré má lọ bí iṣẹ́ mọ́ àbí?
Mo sọ fún ẹ pé mo lálàá ń pé o fẹ́ obìnrin mi.
Ah God. Kí ló já ẹ láyà? Kí ló ń já ẹ láyà náà sọ fún mi? Kí ni nǹkan tó ń já ẹ láyà? Ẹ o lálàá pé mo fẹ́ ìyàwó mi nínú àlá. Ṣé mo ti wá gbóbìnrin mi wá ka ẹ mọ́lé ni?
Mi ò sọ bẹ́ẹ̀. But you also know the kind of person I am. Ó mọ̀ pé àlá mi máa ń ṣẹ. So àyà mi ń já. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ti ṣẹlẹ̀? Kí làmọ̀ tó fẹ́ ṣẹlẹ̀?
Tẹ́gẹ́ kí nǹkan kan yí ẹ o, nǹkan téèyàn bá rò sùn, òun ló máa fi ń lálàá o. Ẹ́
Wo kì í ṣe pé mo ronú ẹ̀sùn o. So kò dẹ̀ possible kí n dédé sùn kí n lára àlá yẹn. Ó ní láti jẹ́ pé ó ní nǹkan kan tọ́lọ́run fẹ́ kó yé mi ni. Kò dẹ̀ yé mi. So mo dẹ̀ mọ̀ pé ó máa yé wọ̀. So just tell me, let me know.
I'm not that kind of man. Tí n bá ti níyàwó mi, as pretty as you are, kí ni mo tún wá kiri? Aláya má lálẹ́ lọ máa ń pè mí. So I can't do such a thing. Just put your mind at rest, okay? Máa fi àdúrà ràn mí lọ́wọ́. I can't do such a thing. So I'm going.
Ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Óyè ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Yeyeyeye ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Yé ẹni àgbójúlé ṣẹ́ni lẹ́yìn.
Ọkọ mi, bàbá ṣe yìí fún mi, dáríjì mi. À ń ṣe Ọlọ́run, à ń bẹ̀ òun gbọ́. Ó dé dáríjì mi, mi ò mọ bó ṣe ṣe lè.
Ẹ padà ló máa ṣe Ọlọ́run. Ṣe àwọn nǹkan kan wà tí mo ti sọ láti gbé mi ní ẹ́fà ṣe. Lára ẹni pé èèyàn ń ṣíwọ́, òun nà obìnrin. I will never do it. Tó bá lóun ṣe Ọlọ́run ọba tó ń gbọ́, continue àti máa ṣe Ọlọ́run Fèmí lẹ̀. Ẹ má ṣe èmi, èmi ò gbọ́ nìyẹn. Ẹ má ṣe Ọlọ́run lọ. Àbí kí ló sọ tí ó lẹ́nu? Ó lánàá gbàgà stupidity ń jáde lẹ́nu náà jọ náà gbà.
Ọkọ mi, irú ò ní ṣẹlẹ̀ mọ́ láéláé.
Ah, kò lè ṣe láyé Ọlọ́run jẹ́ kí ló ṣẹlẹ̀. Gbọ́, torí mo yẹn lọ, mo fi Ọlọ́run bá bẹ̀, mo fi ẹlẹ́dàá bàbá ẹ̀ bẹ̀, mo fi tìyá ẹ̀ kún, mo wá fi tòbí ọlọ́ support ẹ̀. Ṣọ mo fi títóbi Ọlọ́run bá bẹ̀, má jẹ́ kí n bá ẹnu lé yìí.
A máa ṣe bẹ́ẹ̀.
Ṣé àwọn nǹkan tí mo ní mi ní ṣe kò ní dáa kí n ṣe kí n tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Fàdé mi.
Tí wọ́n bá bí ẹ dá, tí wọ́n bá bí yàrá ya ẹ dá, wọ́n bá ti bí yàrá ya ẹ dá, tí wọ́n pè bọ́rí làkúbá bá làkúbá bá ẹ dá, jẹ́ kí n bá ẹnu lé yìí.
Adé mi má ṣe bẹ́ẹ̀.
Ìfẹ́ ló pè yàn lọ́rọ̀, ṣá máa jẹ́ bá ẹ tó lọ́rọ̀. Onírìn kan ọ̀nà aláyé bàjẹ́.
Adé, ọkọ mi.
Ta lọ́kọ ẹ? Tí ẹ fẹ́ ta àbí tí ẹ fẹ́ bàjẹ́ ni? Tí wọ́n bá tún gbọ́kọ̀ mi lẹ́nu ẹ̀mẹ́ onínàbì kí ẹ bá ẹ lé.
Kọ̀sọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ìlú gángan láyé yìí. N tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Tó bá ti wà kó ní burúkú ẹ̀ lọ sí gbogbo lílẹ̀ ń ṣá. Bá dẹ̀ tilẹ̀kùn.
Ọkọ mi, káàbọ̀ kú àtàárọ̀. Mo ń kí ẹni.
Ó ṣe wà mí.
Ọkọ mi, kò síbi tí mo fẹ́ lọ.
Àbí tó máa lọ wà.
Mo fi pé tó bá máa fi dé inú àtúntì rọ̀ sí mi.
Inú òwúrẹ́ olóró. Mo fẹ́ wọn tó fẹ́ wọn kan tí olùmọ̀dà mi fẹ́ dà.
Ah no.
Mo fẹ́ wọn tí mo fẹ́ ṣe.
No.
Mo tẹ bẹ́ẹ̀ láàárọ̀. Mo ní kó má jẹ́ ń ba ẹ́ lé. Mo wá pé kí ló fẹ́ ṣe gan.
Mi rò bẹ́ẹ̀.
Kí ni nǹkan tó fẹ́ dà? Tó bá jẹ́ nǹkan ẹ̀yọ̀kan tí màá ṣe rè, tí mi ní fi wọ ọ̀run, tí mi ní fi rójú rí Ọlọ́run, máa ṣe tèmi. Ọlọ́run bá ń gbọ́. Tó bá jẹ́ ẹ̀kọ́ yẹn, bí ò ní jẹ́ kí n wọ ọ̀run báyìí, màá ṣe.
Adé.
Mo dẹ̀ ń rojọ́. Mo ń bọ̀, mo ní gift fún ẹ.
Adé.
Ọ̀nà this way.
Adé.
No, kò sí problem. Hello? Kí ni wèrè?
Adé.
Kí ló dé? Ó pákéjì ni o, mi ò gbádùn o, máa gún ẹ, máa gúnra mi, máa gún ẹ gún ẹ pa. Àbúrò rẹ̀ rẹ̀ ni.
Jọ̀ọ́ má bínú.
Kí ni?
Tó bá ṣe pé kí n páàkì ẹrù mi ni, kó má bàa fi gún mi pa. Mo ti already pack.
Ẹ lọ bá kẹ́rù kókó sí oúnjẹ soso jọ. Má ti bọ̀ wọ́, ó máa dùn bí táyà. Ẹ má.
Má kó, má kó.
Àwọn èèyàn ọmọ náà yàrá mọ́. Tó bá yẹ bí tó ti ń rún ẹ tó ti fẹ̀yìn ẹ gbolẹ̀ tó fojú ẹ̀ ráre ọmọ náà bẹ̀. Wọ́n lọ́wọ́ kẹ́rù jáde jọ. Onínàbì onínìkùnrin wọ́n ṣàwọ̀ wọ́n rún wọn. Hotel 25 ta ló mọ̀ bóyá bọ̀dá ẹ̀ báyìí ni. Àwa rẹ̀ rè a lọ 60 minutes 40 minutes kò tó iná ni wèrè jọjà wèrè ni. Dáhùn kọjá jọ. Wọ́n ní ẹnu ọkọ̀ catwalk àbúrò èrè lẹ́yìn ni wọ́n dẹ̀rẹ̀ síta wọn kàkọ́ sí wọ́n tẹ́ kó máa sunkún kọ́sí tí ẹ fẹ́ tamọ́ lé ẹni.
Mo gbèrú
Máa gún ẹ máa gún ẹ máa bọ̀ gún ẹ ránṣẹ́ sílé.
Mo ti ń kó.
Are you mad? Ma àbí kò kẹ́rù tẹ fẹ́ ta ṣá.
Mo fẹ́ kó.
Ẹ kó tó tí bá ti bọ̀ wà á kó ọ̀rá ìdáná tó ń yẹ báyìí ni. Ó lè ṣàlàyé báyìí fara díẹ̀ ó lè ṣì wọ́n rẹ́rù kúrò ìwọ náà ń gàdé òun látọ̀ òun náà bí òun ẹ ọwọ́ jẹ kò tẹ̀ tó gbéyàwó lè tèmi lọ òun dànù.
Mi ì dáná mi
Gbé Gbé torí mo ti fà yẹ gbé gbé gbé.
máa gbé. Adéjọ́.
Lórí burúkú wọ́n ń gbé ẹrù tẹ̀ wọ́n rún ẹ òun látọ̀ tí ẹ̀kọ́ máa rúrú ẹ̀ kó gbára dúró ẹ wọ́n ti jẹ́ ẹ tán ìbíjà wọn náà kò ká mọ́ bá a ṣe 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 náà. I'm not, it's not okay. Are you tired? Are you tired? Àṣebọ̀dá kan ti ba tiẹ̀ jẹ́ lọ́sàn-án. Olúwa adélálé àròkọ òun ti mú wẹ́tẹ kó wá kanra mọ́yàwó irọ́ ni àwọn rè àwa rè kí nìjà tó sí wọ́n ti ọgbẹ́ ẹ̀díbọ̀ wò àdèmá kò ní dáa fún ẹ ọba bí ẹ̀dá jẹ́ yẹn sì tì í.
Àwa ni ẹ.
Kí ló ń ṣáná yìí ẹ ti ayé.
Àwa ni.
Àbọ̀dìgbà ọ̀rẹ́ mi kì í ọ̀rẹ́ mi kì í rẹ̀.
Ṣé wà?
Ẹ̀rẹ́gbọ̀n.
Ẹ kú gbádùn.
Ọ̀rẹ́ mi kì í ọ̀rẹ́ mi kì í.
Àbáwọn ní.
Àwọn tó wáyé máa bá gbẹ́dàgbà.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run wá gbádùn yìí gan.
Ẹ ṣeun gan.
Ó pọ̀ ó pọ̀ sẹ̀. Ó pọ̀ ó pọ̀ àwọn yàrá wọlé máa ń ṣe é. Ẹ̀rọ ń bá yín sọ̀rọ̀.
Bàbá bó ni bàbá ò táìlì àwọn agbádùn yìí gan.
Mi mọ ẹ kí wọ́n ní mo lè wá fún yín báyìí. Mo wá dúró déyàn kan níbí báyìí nìyẹn.
Gbogbo nǹkan tójú bá rí báyìí kọ́ lẹ́nu máa ń sọ.
Yeyeyeye ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Yé ẹni àgbójúlé ṣẹ́ni lẹ́yìn, ẹni agbára lé rẹ ní ṣubú. Ọ̀tá láàrin ọ̀rẹ́, ọ̀rẹ́ láàrin ọ̀tá o. Olúwa kò yọ wá láàrin ọ̀tá o. Oh, eh. This life no balance, ayé ò bá. Bí ọ̀pá ìbọn. Ẹni a ní kó kí ni lẹ́yìn,
Ayọ̀mí,
Roko tó ṣe àṣesílẹ̀ làbọ̀ wá bá.
sórí ìrònú yìí náà ló ṣe wá ní.
Iyán ogún ọdún ó gbóná fẹ́lifẹ́li fẹ́li yeyeye.
Mi ò like bó ṣe ń ṣe yìí o. Because ìgbà tí wọ̀wọ̀ gan ṣe báyìí, ẹni tó wá jẹ́ ìyàwó olóògbé, kí ló fẹ́ kó ṣe? Ipò wo gan ló fẹ́ kó wà? Àbí o mọ̀ pé tó bá rí ẹ báyìí gan, òun gan máa feel pé ah, bóyá òun ò dẹ̀ banújẹ́ tó. Mo mọ̀ pé ó dùn ẹ́, but then you need to get over it.
But ó mọ ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí ni. Pàdé mi láti kékeré, ọ̀rẹ́ tá a ti bára wa bọ̀ fáìmọye ọdún, ó kàn fò ṣánlẹ̀ ó kún ẹni just like that.
I know. Ó yé mi gbogbo nǹkan tó ń sọ. Ṣùgbọ́n èèyàn burú o. Wọ́n dẹ̀ kàn pa bẹ́ẹ̀. Just like that. Ó bá sọ fún pé ó ní béèyàn ṣe máa ń sọ̀rọ̀. Òun náà bá ti má lànà sọ̀rọ̀ bẹ́yẹn. Although ìyẹn ò warrant pé kán pa kán waste life ẹni ẹlẹ́ni bẹ́ẹ̀ o. But bóyá ká sọ pé o caution ẹ̀ ni. Maybe this wouldn't have happened.
Mo dẹ̀ sọ fún ó ní tójú bá ń ṣe pin èèyàn máa yọ ìpín èèyàn máa fi mọ ojú ìpín nǹkan tó ń ṣe ò dáa. Ṣùgbọ́n òun ni result ẹ ti délẹ̀ ńsìn.
Don't worry, everything will be fine. Oúnjẹ tí mo gbé sí table látẹ̀ẹ̀kan ò jẹ. Jọ̀ọ́ try láti jẹun. Adé àti Ọlá ló máa jẹ́ pé wọ́n ń pariwo lókè yẹn. Jẹ́ kí n lọ wò wọ́n.
It's alright, what's the problem? Alright then, I'll join you very soon.
Wọ́n ń bọ̀.
Yeyeyeye ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Yé ẹni àgbójúlé ṣẹ́ni lẹ́yìn, ẹni agbára lé rẹ̀ ní ṣubú. Ọ̀tá láàrin ọ̀rẹ́, ọ̀rẹ́ láàrin ọ̀tá o.
But you guys, ẹ pẹ́ náà.
Ọmọọba, bó ṣe sọ yẹn, ṣe rò pé iṣẹ́ yẹn easy ni? Kò easy báyẹn, ó kàn ń sọ bẹ́ẹ̀ ni.
Àwa náà máa níbi tá a máa lọ aláyé, a máa jáde, ọ̀nà pọ̀, ó ṣe spice, a máa ń pààyàn fún yín o. Ibi táwa gan lọ yẹn, ojú wa rí tó mẹ́ra tó dé bí o, kò easy o.
Ajé.
Na so. Ọmọ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ má máa gé epo orin jù náà. Iṣẹ́ tèmi náà ṣe tẹ́lẹ̀ ni. Ọtí wọn bá ti ń dàgbà, you understand, ẹ máa ń yógun jà ni.
Ọmọọba bọ́lẹ̀ ń bẹ̀ sẹ́ńgẹ̀. Ìwọ yẹn wàá lọ ṣe fúnra ẹni náà. Bọ̀ kí ni kókó báyìí sìn? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nílẹ̀?
Mo really appreciate ẹ gan. Wọ́n ní tẹ́gbọ́n ẹni bá ju oore inú ajá tọkùn wá ṣe rè.
Orí ayé atọ́kùn.
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti prepare nǹkan ńlá fún yín. Nǹkan tẹ́lẹ̀ máa rí tínú yín máa dùn ni. Àlàyé.
Alpha.
Ó wúwo lọ́wọ́.
Àjẹbí iṣẹ́ ìkẹjà rí
Ẹ nà.
Kọ̀fáàmù ẹ̀.
àwọn wo báwa àbí kò ṣe ìkẹ́ ẹ wò.
Ààyè ó wúwo lọ́wọ́.
Kò pọ̀ tó àbá ẹ máa bù sí i. Mo máa ń fún yín lápá gbà mí tí máa pààyàn fún yín, máa tún kápá wá fún yín kẹ́lẹ́ confirm now. Ẹ náà máa bù sí gbà mí now.
Wàá ṣe ẹ ṣe.
Ẹ̀yẹn o jẹ́ ń ṣe yíyú, mo ti sọ fún wa, ọmọọba ó máa yín sí o, wàá yín sókè díẹ̀ o.
Kò sí eré náà, iṣẹ́ lẹ ṣe náà.
Wọ́n bá yín sókè o. Wẹ́, kò sí wàhálà.
Àlàyé ṣẹlẹ̀ ń tẹ́fẹ́ pa, mo sì fẹ́ pààyàn lé ní mi ní ṣẹ́ni fẹ́ ṣe lé ní ìwà 12.
Ọmọ mi ní pààyàn kẹ̀, kí ni mo wá ṣe láyé? Ó mọ̀ pé ọmọ ológo máa ń lọ́ta.
Ìyẹn ò possible. Ajé.
Kò dẹ̀ sí bóyá fẹ́ jẹ́ inú wọn lè dùn fún nǹkan tá à ń ṣe.
Kò tiẹ̀ sí wèrè náà throughout this year náà, àwa wà fún ẹ, ṣó ti yé ọmọọba.
Kò sí wèrè. Tó bá ṣe ń gbé mú, ẹ̀yin máa máa gé mú wọn.
Ìyẹn ló kéré jù. Ajé.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé ẹ ṣáà máa gbàdúrà kó má tán lọ́wọ́ mi.
Ọmọọba kò lè tán lọ́wọ́ ẹ̀.
And one more thing, nǹkan tó dó bá ti dé,
Kò ju orí ìta mọ́ láyé. Tó bá pé 1 million.
ẹ̀rọ ògún nìyá wọn. Ó ga o. Ṣé kò ṣe pé nǹkan tí mo lọ sọ fárábìnrin yìí, wípé mi ni mo pa ọkọ ẹ̀ tó jọ̀rẹ́ mi, ṣé kò ṣe pé ó máa padà lẹ́yìn báyìí? Torí nǹkan tó ń bá mi fà á ń sìn pé kí ló tí mo pa. Bó ẹni tó àìtorí ẹ̀ ń gbà àwẹ̀ tó wá ń jọ̀sán. Ṣebí torí ẹ̀ náà ni mo ṣe pa náà? Káwa méjèèjì lè máa bá níyàn fẹ́ wa lọ ni. Mo pọ́ lọ́wọ́ á kọ́ mi mọ̀ ṣe. Aláti ṣe mi á mọ̀ àti ṣàrẹ̀. I know what to do.
Ìyàwó mi, ìwọ téèyàn bá ti wá kí yín bíbà yìí, ẹ kì í fẹ́ ṣìdí kúrò lè tiyín láti ẹ̀ ti wá wòyàn lé àtọ̀.
Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, kò dé wá rí bẹ́ẹ̀ o. Yín náà mọ̀, èmi nìkan pẹ̀lú àwọn ọmọ yín mẹ́ta. Ah, ẹ̀dẹ̀ mọ orí ọmọ tán jẹ́.
Ọlọ́run máa bẹ́ẹ̀ wò wọ́n.
Àmín.
Kò ní sí láburú.
Àmín.
Báwo lẹ́ everything?
Ẹ̀gbọ́n, inú mi dùn tẹ́ wá o.
Ṣé kò sí?
Ah, ẹ fò, ọkàn mi ò balẹ̀. Ọkàn mi.
Ṣé kìí ṣe pé ìjà wà láàrin wa àtọkọ ẹ̀?
Rárá o, ọkọ mi ò ṣe nǹkan kan sí mi, kò ṣe nǹkan kan fún mi rárá.
Kí ló wá ṣẹlẹ̀?
Ṣùgbọ́n àlá tí mò ń lá ni.
Àlá?
Bẹ́ẹ̀ni, mi ò bá sọ pé ìṣípayá. Bọ̀ tí máa ń sọ pé ìṣípayá, ẹ lè máa wò pé ìjọ́ wo ni mo di wòlíì tí mò ń ríran. So lédè tí mo feel pé máa understand. Àlá ni.
Ṣé o lè rọ́ àlá náà fún mi?
Bẹ́ẹ̀ni. Ìgbà tí ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí máa rí ọ̀rẹ́ ọkọ mi.
Ọ̀rẹ́ Ṣínà?
Bẹ́ẹ̀ni.
Okay.
Tí n bá sùn díẹ̀ báyìí, màá ti rí tó ń sọ fún mi pé kí n béèrè lọ́wọ́ ọkọ mi, kí n tẹ ọkọ mi nínú nǹkan tó mọ̀ nípa ikú òun. Ìgbà tó dàbí pé the same picture ń wá every time, mo ní láti béèrè lọ́wọ́ ọkọ mi. Nígbà tí mo béèrè lọ́wọ́ ọkọ mi, ọkọ mi bínú, sọ pé irú ọ̀rọ̀ wo nìyẹn. Ọkọ mi ń sọ pé kí ló pa èmi àti Káyọ̀dé ọ̀rẹ́ òun pọ̀ tó fi jẹ́ pé èmi ni mò ń rí lójú àlá, èmi ló ń yọ sí. Wípé òun gan tóun jọ̀rẹ́ ẹ̀ tọ́ ọ̀rọ̀ ikú ẹ̀ ká lára, òun ò ever rí kó yọ sóun rí for once. Ó ṣáà ní bó ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn gbà tó tún yàtọ̀ sí nǹkan tèmi expect. At that point, mi ò lè ṣe anything sí mo kàn dákẹ́ until afterwards mo tún bẹ̀rẹ̀ sí máa rí the same Káyọ̀dé lójú àlá mi tó ń sọ fún mi pé ọkọ tèmi ó mọ̀ nípa ikú òun. Ah, ó tún sọ pé ọmọ òun kì í ṣọmọ òun, ọmọ ọkọ mi ni. Ẹ mọ gbogbo kíní yẹn, ó ní bó ṣe rí. And mo dẹ̀ mọ irú èèyàn tí mo jẹ́, mo mọ bí àlá mi ṣe máa ń strong tó. But mi ò mọ bí mo ṣe lè béèrè lọ́wọ́ ọkọ mi. Mi mo lè béèrè lọ́wọ́, àti pé èmi gan ó rí bákan bákan pa ọkọ mi ikú bíi ti báwo, kí ni tó jẹ́ pé òun àti ọkọ mi báyìí náà ṣe jọ wà.
Wo Mọ́mí Adé, máa bókó lọlé olóró. Kò nídìí ká máa fa ọ̀rọ̀ igun. Mo understand bó ṣe ń feel. Inú mi dùn tó sọ fún mi. Nígbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀, the better part of it ni pé ó sọ pé àlá ni. Àwọn àgbà dẹ̀ sọ pé àlá gọ̀. Ṣùgbọ́n ó sọ pé àlá tiẹ̀ tó bá ti la, ó máa ń ṣẹlẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ní agbára Ọlọ́run, àlá burúkú, ìran burúkú kò ní ṣẹlẹ̀ lórí wa. Àní rí láburú.
Àmín.
Sórí n tí màá fẹ́ kó kọ́kọ́ mú kúrò ni pé Ṣínà ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àtọjọ́ tó ti mọ ọkọ ẹ, ṣé o rí nírí ẹni tí ó lè wúrú wà tó lóun rí lójú àlá yìí ni?
Mi ò gbọ́dọ̀ parọ́ tán yìí. Ibi tó ti rú èmi gan lójú nìyẹn because mi ì rí ọkọ mi ní rí, èwo ní payànpayàn. Ṣé
Lẹ́yìn tí ó lè padìyẹ. Then kí là ń bá dé bẹ́ẹ̀? Ó ṣe jẹ́ wọ lọ̀rẹ́ ọkọ ẹ àpíà sí, kò àpíà sí ọ̀rẹ́ tiẹ̀ gangan. Ìwọ distance ni wọ́n á rí ń yọ sí ẹ̀ ń ṣe síbi tó ti máa mọ̀ pé àlá tó lá yẹn ó kàn wá bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká gbàgbé ẹ̀, jẹ́ ká gbàgbé ẹ̀. It's not real and it can never be real. Irú nǹkan bẹ́ẹ̀ báwo lè fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin ni kẹ́ ẹ dín àwọn fíìmù tẹ́ máa ń wò yẹn, ẹ dín wọn kù. Ẹ máa máa wo horror fíìmù lálẹ́, ẹ máa wo action crime. Kò sígbà téèyàn ní máa máa nírú irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ò ní máa wá sí ìran ẹ̀ lójú oorun. Just forget about it, such will never happen. Ah, ní gbọ́ láburú o, ó ti yé ẹ. Wo mọ́kàn kúrò yẹn jàre, mo ti rò pé nǹkan gidi kan ni mo fẹ́ sọ ni, bó ṣe sọ yẹn náà ó dáa. Tó bá ti lálàá, pray about it, ó ti lọ nìyẹn. Léè tí mo wá èmi máa jẹun kí n tó lọ o.
Ìyẹn di dandan.
Kí lẹ máa fẹ́ kí n ṣe fún yín?
Ẹ ó yẹ kí n ní kó lọ fọwọ́ gún iyán yẹn ni, ṣùgbọ́n mi ní fẹ́ dá ẹ láàmú. Ṣe pando.
Ẹ̀gbọ́n, kò sí tí èmi lè ṣe bẹ́ẹ̀.
Kó bá mi wá bàbá ẹ̀fọ́ pẹ̀lú ọbẹ̀ ata ẹ̀ yẹn.
Máa ṣe fún yín. Ẹ jẹ́ kí n tiẹ̀ fún yín ní juice náà.
Ó láwọn ọbẹ̀ ata ẹ̀ yẹn.
Ẹ má rí, màá dín, màá ṣe everything.
Ó ṣe gan, ó ṣe gan. Ẹ imagine àlá. Joseph alálàgùn làárọ̀ àwọn àlá báyìí.
This life no balance, yeah. You no balance, yeah, yeah. Ooh, yeah, yeah, yeah. Ooh, yeah, yeah.
Orúkọ mi ni Túndé Òkunlá. Mo wá láti Aládé police station.
On station.
Mr. Man, òkú tí ìyàwó yín sin ẹsẹ̀ wà níta.
Ìyàwó mi ò ṣiṣẹ́ mortuary and then kò ń ṣe undertaker, kò ń ṣe, but well, that aside, ìyàwó mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ mo ìwà yìí mi níyàwó nílé mọ́, so whatever it is, I think you are in the wrong place, àbí?
Mr. Man, mo fẹ́ kó cooperate pẹ̀lú wa.
Ẹ sà, mo ní kẹ́ má kì í ṣe ìyàwó mi, ìyàwó mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, whatever tó bá ṣe ẹ lọ lé wọn, ẹ máa rí mbẹ̀. I know nothing about it. Okay, bóyá òun ò ṣàlàyé fún yín kẹ́ tó wá. After incident wá bá mi lọ́jọ́ yẹn, ìwọ àti Káyọ̀dé tẹ́ sọ̀rọ̀ the Palace Hotel and Hall.
Okay. Yeah.
Ìjọ́ kejì ló ti kúrò lé mi, and since then mi ò fojú mi kàn mọ́. I've been single, so mo ìwà mi ò níyàwó lé. I'm just more or less a bachelor. Ẹ wo wọ́n mi now, ẹ wo.
Uncle, ìyàwó yín ò lè pa ẹ̀gbọ́n mi kẹ́ wá gbé wọn pamọ́, kò possible.
Sky, stop it. Mo ní kò má, mo ní kì í ṣe ìyàwó mi mọ́, o dẹ̀ níyàwó yín, ìyàwó yín. Mo ní màtí yóò fẹ́ra mọ́, ṣé mo máa fi nǹkan mi sọ ni? She was my wife, ex-wife mi ni, bọ́n àfẹ́ra mọ́. So anything tó bá wù kó ṣe, òkú tó bá yọlẹ̀ fún àtẹ̀sẹ̀ tó gé, ẹ wá lọ́lé wọn, mo lè fún address ilé wọn. It's as simple as that.
Ẹ cool down, ẹ cool down, relax. Let me make the whole thing clearer to Mr. Ade.
Yeah?
Adé, nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, incident tó ṣẹlẹ̀ tá a fi rí sọ́pà rí ìyàwó ẹ̀ ní the Palace Hotel tá a wá sọ fún ẹ. So after the whole incident, the call tí mo kọ́ gbà látọ̀dọ̀ ìyàwó Káyọ̀dé ni wọ́n dẹ̀ sọ pé wọ́n pa pé nǹkan táwọn ayé assassin yẹn kàn sí pé kò sí nǹkan tó ju bá rí kọ́ lẹ́nu sọ. You just think it yourself.
Even at that, mo yẹ sọ ex-wife mi ni, whatever crime tó bá commit, Ọlọ́run mọ̀ pé àní kankan ṣe papọ̀ mọ́.
So ó ti di ex-wife ẹ̀ ń sìn ìgbà tó pa ẹ̀.
Ẹ kàn lọ́lé wọn, ẹ máa bá ń bẹ̀. Ìtẹ́mi lè sọ fún yín nìyẹn.
Mr. Man, ó dáa kó má sọ anything because tó bá dé àgọ́ wa, gbogbo tó bá sọ ń bí la máa lo court of law.
Yeah? Mi ò lè follow yín, èmi kọ́ ni mo commit offence.
Ọ̀fìn ọ̀yà, arrest him.
Why? Please take it easy. Please be very gentle. Be very gentle, please.
You just need to follow them.
It's all right. It's okay.
Yeah. Ooh, yeah, yeah, yeah. Ooh, yeah, yeah. Ooh.
Ẹ fọkàn ẹ balẹ̀ o. Ó ti yẹ.
Ẹ ṣáà ti yẹ kó sí
Kò sí wàhálà.
wọ́n ti fi mi lọ́kàn balẹ̀.
Ó ti ṣe ní. Ok. Pẹ̀lẹ́. Orí bóyá fún àwọn.
Okay, fine gan.
Ó jọba bẹ́ẹ̀ bí nǹkan mi.
Bèrè kàrámù.
Ah ah. Ẹ̀gbọ́n mi o. Ah, bàbá o.
Ṣáínà, Ṣáínà.
Ẹ̀gbọ́n mi. Ẹ lọ́wọ́ sà.
Orí àlejò tó wà pẹ̀lú ẹ̀. Ṣínà nìyẹn, àbúrò mi.
Ẹ kú jókòó náà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ìyá yín nìyẹn.
Ojú wọn gan familiar. Yeah, at last.
O ti ń sọ tipẹ́ pé kì í ṣàmúyàwó wá, kì í múyàwó wá, ọmọ tí ẹ ti fẹ́ ga tó mi dúró.
At last. Na so I'm happy for you. Bẹ́ẹ̀ni, àbí gbogbo àwọn ọmọ tá a bí ń sìn, wọ́n ti fẹ́ máa pè é lọ́nkú.
Ó di mí ní. Wọ́n mú late comer o.
Ga o. Bẹ́ẹ̀ni, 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 ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tí ifá mú nìyẹn.
Mú nìyẹn, ó ti dáa.
Àkókò mi fẹ́ sọ díẹ̀ ní.
Bẹ́ẹ̀. Sọ ah.
Káò!
Ẹ̀gbọ́n o, ẹ pẹ́ ń lè wa.
Ó ga jù.
Àmín, àmín o.
Ẹ bóbìnrin àbíró, ẹ bọ́kùnrin àbíró, ẹ finú ṣoyún, ẹ fẹ́ ìgbọ́mọpọ̀ láìpẹ́.
Àmín, àmín, àmín.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Kí la lè fẹ́ jẹ báyìí?
Ah, in fact, a ṣẹ̀ṣẹ̀ jẹun tán náà là ń bọ̀ bí, so mo ṣe wà okay for now.
Okay, all right, better. Bọ̀dá mi, ẹ kí n rí yín. Ẹ kí n rí yín.
Mo bọ̀, mo bọ̀. Fílà tó mo, ilé ńlé o. Ṣé kò sí problem?
Bọ̀dá mi, àgbà tẹ fẹ́ ṣéǹjì oríkì ilé wa.
Kí ló ṣẹlẹ̀?
Tí ẹkùn ń jẹ́rán ọ̀ka sè, ojúmọ́ kan ó bí òkan. Ẹni tẹ́ mú wá ń sìn. Ìyàwó ọ̀gá yín kọ́ nìyẹn ni.
Ìgbà tó jẹ́ ìyàwó ọ̀gá mi kọ́. Jọ, ṣé ìyàwó ọmọọṣẹ́ ni kémi àti ẹ̀ máa jọ rìn ni?
Bọ̀dá mi, nǹkan tí ò da ò da.
Kí ni ò dá ń bẹ̀?
Tá
Kò tí ò da ò da, ẹ̀yin náà mọ bó ṣe ń lọ náà, ìyàwó
Ẹjọ́ tí ò bá kó mi jẹ, ṣóun máa tẹ̀lé mi ni?
ẹ bọ̀ kò dáa.
Kí ni ò dá ń bẹ̀ sọ tí ò dá ń bẹ̀?
Ṣé torí pé wọ́n sọ fún mi kẹ́ lọ má rí ìsìn ilẹ̀ wá sáré lọ mú ìyàwó ọ̀gá ẹjọ́ wá ń fẹ́ yín?
So ẹnìkan lèèyàn kọ́kọ́ máa ń fẹ́ kó tó pàdé ẹlòmíì tó máa wù. Gbogbo yẹn story ní tí wọ́n sọ yẹn, luck ló ní gan. Bó ṣe wà yìí, tí ìbá ṣe pé aró ti àjọ alájọbí mọ́ra wa lọ́wọ́, ìyàwó ẹ̀ gan kì í ṣe tó yẹ kó escape ru wa yìí. Confam ni mo sọ fún ẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ má dán
Tí ìbá ṣe pé wọ́n ló kọ́kọ́ rọ́ ọmọ yẹn ni, ṣé kì í ṣe irú ọmọ yẹn ló yẹ kírú àwa ẹ̀ máa lámbà ni?
ẹ̀gbọ́n mi, ẹ má dán, ẹ má rorú ẹ o. Àwọn ìyàwó ọ̀gá yín lè máa bá ṣe o, àwọn ọ̀gá yín lórí ìdí o. Tẹ bá bẹ́ẹ̀ mi ṣe máa nà má gúnlẹ̀ fún yín ni o.
Kò sí nǹkan gbogbo yẹn má gùn dìdìrín wo nìyẹn. Ojú ẹ̀mí ẹ̀ la ṣe máa wọ sókè. Wàá kàn parẹ́ ẹ̀ dànù.
Ẹ̀gbọ́n, ẹ má dán wò.
A máa fi bàtà ṣe ni. Tí nǹkan kan ní sẹ́yìn.
À máa fàkàrà yín jẹ búrẹ́dì o.
Ayé ẹ̀ lẹ́nu.
Kò sí wàhálà.
Gbogbo tí wọ́n ń sọ yẹn, effect ni.
Ẹ
Wàá kàn parẹ́ ẹ̀ dànù.
mo ti gbọ́.
Ìwọ ni ìyàwó àtúpadà wàá lò fún lé.
Mo ti gbọ́.
Torí mi ò ń bá yàn pẹ́yìn jẹ o.
Àwa ò ní ṣe yẹn fún wọn, a máa ṣàánú wọ ni.
Ó ti dà bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn.
So irú àwọn eléyìí fi wọ́n lẹ̀ inú ayé.
Ẹ ti ń jẹ́ kẹ́jẹ́ mi rù.
Inú ayé la jọ wà, jẹ́ ká lára wa.
Kò sí wàhálà.
Ah, ò ń gbọ́rin táwọn ọmọ yẹn ń kọ́ ni.
Nǹkan ni. Kò sí wèrè.
Ọ̀kẹ́
Ẹ̀gbọ́n ẹ lè change.
Kò sí nǹkan kan o.
Ẹ kú jókòó mà. Yes sir. Kí lẹ máa jẹ báyìí? Ìyàwó yín ò sí lè.
Anything ni o.
Guy tó máa bọ̀, okay, all right, okay, all right, yes.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Oya Kenny, oya go and bring
Guest room yìí ẹ̀ ń kọ́, ṣé mo lè?
guest room. Ṣé ẹ fẹ́ lò ẹ kò sí wèrè, kò sí wèrè.
Baby mi, àbí?
Ah, mo ń bọ̀, ẹ kí n wá soft drink fún yín.
Kò sí gbàgbà wa, ó ti yẹ gbogbo táwọn ń sọ yẹn kò sọ̀rọ̀ mi.
Tó bá tiẹ̀ ti fọkàn mi balẹ̀, kí ló tún kù?
Ọkàn ẹ ti balẹ̀, ìwọ ni kó má fúnra ẹ problem.
Bá fi lè fi mí lọ́kàn balẹ̀, kò sí nǹkan kan. Kò ń ṣe ọmọ èèyàn ọkùnrin sì mọ́ ẹlẹ́nu máa bẹ̀rẹ̀ sí í yọwọ́ kọ́wọ́.
Ọwọ́ wèrè wo ni ẹ̀yin obìnrin gan máa ń yọ ọwọ́?
Ó máa bẹ̀rẹ̀ sí í yọwọ́ kọ́wọ́. Tẹ bá ń wá nǹkan lẹ́nu máa wọ́n jú.
Ṣé mi ti wá rí ní tí mò ń wá ni? Ṣé mi ti rí ni?
Tó bá yá sí, tó bá tún ráwọn kan ló máa tún ní èèyàn ní kíní kan, àwọn kan ló tún ní kíní kan.
Ìwọ ló máa make sure pé o ò fàyè lẹ̀. Ó ti yé ẹ bó bá ṣe ṣe sí ló ṣe máa gbádùn mi sí. Kò sí wàhálà.
Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn ṣọlẹ̀ ọkọ yọkẹ́. Ṣótán, ṣé bí ìwọ ń sọ pé òun mọ̀ kankan nípa ikú Káyọ̀dé ni?
Má kó bá mi wọ obìnrin o, má kó bá mi nà o, má kó bá mi o,
Kí n má kó bá ẹ. So you can even stand right before me, look into my eyes and tell me that. Ìwọ sọ fún èmi kémi má kó bá ẹ.
má kó bá mi o.
Ìwọ ló kó bá ẹ. Èmi kọ́ ni mo kó bá ẹ.
Ohun ẹ ti ń lọ sókè jù, má kó bá mi o.
Ohùn mi ń lọ sókè.
Ṣé torí pé o ti ká mi mọ́ ilé Káyọ̀dé ń sìn wá sọ fún ẹ pé mi ni mo pa?
Kí Oh! Pẹ̀lú position tí mo ká ẹ mọ́ pẹ̀lú ìyàwó Káyọ̀dé ní apartment tó jẹ́ pé ìwọ ló fowó ara ẹ gbà fún. You are so wicked. You are so wicked.
So torí o ti rí mi.
What kind of a man are you? Kí ló fẹ́ kí n ṣe tí mi ò ṣe fún ẹ? Why would you even do something like that? Why? Why? Ìyàwó ọ̀rẹ́ ẹ. Inú máa jìn o. Of all the women in the world. Kàtẹ́ wá sọ pé èṣù wá gùn ẹ̀. Ó wá wọ̀ pé ó fẹ́ ṣèrànù. Ó rí ẹni ọ̀tá obìnrin. Wá jẹ́ pé ìyàwó ọ̀rẹ́ ẹ̀. Ìyàwó ọ̀rẹ́ ẹ̀. Ah! Inú máa jìn o. Àṣé ìwọ gangan ni ọ̀tá nínú ọ̀rẹ́. Okay, it's fine. Nǹkan tí o fi ọwọ́ rẹ̀ fà, tí àṣírí ẹ̀ bá tú síta, fún ara ẹ̀ ló bá fọwọ́ ara ẹ̀ gbé.
It's all right, it's okay.
Excuse me.
Sweetheart.
Kí ló ṣẹlẹ̀ bí?
Ah, Ṣáná. Ah, oh no.
Àbójú mi ń deceive me.
Ojú ọ̀dẹ.
Bàbá ṣe é fún mi.
Fi bàbá ṣe fún mi lẹ́ẹ̀já sọ̀bì participant díàfà. Sórí àwọn àgbà bọ̀ wọ́n ní àtòjẹ́ ló máa ń dùn. Ẹ̀yìn kan èèyàn kí n di méjì kìnnú bí ni. Ó ti wáyé nìyẹn tó yẹ. Ṣé ibi tá a bá lẹ́fù ìdè? Èmi ti ṣe ẹ̀ so èmi ti ṣe afternoon. Jẹ́ kí mi log out. Ìwọ lè log in kó máa báṣẹ́ lọ bí mo bá dé náà. Ó ti rẹ̀ mí náà tẹ́lẹ̀. So àìra.
Hey guy, ṣé kò ṣàlàyé fún ẹni?
Ẹ pé kí ni?
Èmi ò ń bá yàn pẹ́ yín jẹ, àti kékeré mi ò ti bá yàn pẹ́ yín jẹ.
Àtijọ́ pé lè jẹ́ ti pẹ́ ẹ̀.
Wá bí ẹni tó jọ́kọ̀ ẹ̀, béèrè lọ́wọ́ ẹ̀ náà, èmi ni mo rán ọ sọ́run àyíbábọ̀.
Ẹ ṣé nǹkan rí ló ń sọ yìí, ó dẹ̀ ń tẹnu mọ́ sọ́ọ̀ ṣe wọ́n ní nǹkan òwúrí ló ń sọ.
I dey tell you ni, I'm a street boy.
No dey tell me this is boy wèrè wọn pariwo bá bàdá ìkòyè pariwo wèrè jáde.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Àníkàyọ̀ jẹ kọ́kọ́ fi nǹkan lẹ́ẹ̀mejì jẹ tèmi wọn náà jẹ tiẹ̀.
Kẹjọ jẹ́ kí ni?
Àjọ jẹ lájọ ẹ̀kọ́ ṣùgbọ́n àjọ jẹ tẹ́lẹ̀ ṣùgbọ́n àjọ jẹ tẹ́lẹ̀ ni.
Kẹjọ jẹ́ kí ni? So,
Gbogbo ẹ̀ náà sọ òun ni ó sọ ọlọ́mù gbẹ gbẹ kí ni wọ́n gbé kí ni káyọ̀ má fọ ogun jẹ ẹja sọ̀rọ̀ burúkú fún báyìí ká ṣe ń tíjà pàdé ni wá ohun tó ṣẹlẹ̀ ìwọ kọ̀ǹtínú tèmi bàdé jẹ́ kí n máa bá tèmi lọ́dẹ.
bàbá
Yé.
Orí ẹ ti dàrú.
Kí ló tó ń act fún mi? Ọ̀ act factor. Orí ẹ ti dàrú, orí ẹ ti yí. Wèrè. Oníwàrápá tiẹ̀ ní wèrè.
Kí ló dé tó ṣe gbà bẹ́ẹ̀ yẹn?
Ṣé kí ni? Ṣé kí ni?
Kí ló dé tó ṣe máa gbà bẹ́ẹ̀ yẹn?
Ṣé ìwọ ń sọ fún mi, wọ́n jẹ́ kó yé mi pé o tún lọ́kùnrin mi lẹ́yìn mi. O jẹ́ olọ́kùnrin mi lẹ́yìn mi pẹ̀lú nǹkan tí mo ṣe fún ẹ. Òun àti níjọ kí ló ṣe?
Kí ló ṣe fún?
Ṣe fún ta ni? Bàbá ṣe fún mi.
Ah, ó ti pa ọmọ agbélé.
Bàbá ṣe. Ah, ó ti kú.
Ah, ó yá, jí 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 jí.
Ó ti kú. Ó ti kú.
Ah, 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 no, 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 kò yẹ kó jẹ́ mi.
Bàbá yìí ti kú, kò mí mọ́. Bàbá yìí ti kú.
Ah, shit, oh God, oh God, oh God, oh, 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 ah.
Bàbá yìí ti kú. Bàbá yìí ti kú. Wá, jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́, jọ̀ọ́, Àṣàkẹ́, Àṣàkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, pa mí sílé má pa mí síta.
Eh, hello, wo du ó mọ nǹkan.
Pa mí sílé má pa mí síta. Bàbá yìí ti kú, bàbá yìí ti kú Ọlọ́run bá o.
Oh, kí ló fi gbà?
Pa mí sílé mo ń bá ṣeré ni.
Kí ló fi gbà? Kí ló fi gbà? Kí ló fi gbà? Kí ló fi gbà?
Mo ń bá ṣeré ni. Bàbá yìí ti kú o.
Kí ló fi gbà? Kí ló fi gbà?
Bàbá yìí ti kú, mi ò dẹ̀ fẹ́ gbá o. Fẹ́ gbá o. Wọ́n tó ṣẹlẹ̀ ni pé jẹ́ káwọn máa ṣe máa gbé síta.
Gbé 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 gbé. Ìwọ sẹ́ni, èmi, ìwọ, ọgbà ọgbà tẹ̀lé kejì, gbé gbé gbé.
Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, wá gbogbo tí
Ẹ lọ, ta ló wà nílé? Ẹ lọ, ó gbọ́dọ̀ lọ.
gbogbo tírénì ẹ̀ṣẹ̀ tí mo jà ń community. Ọlọ́run bá mi jẹ́ máa fi ìfẹ́ máa jà o.
Ipò wo ni?
So báwo ni? Ẹ ṣe NSC yín kù?
Bẹ́ẹ̀ sà, ó sì kù bí 7 náà bá mi sọ.
Àfàṣe ti parí àkáǹtì.
Mr. Shina,
Ẹ̀rọ is how far now?
mo wá òkè kójọ́ mẹ́ta. Ah,
Deji, ṣá lọ sókè, tí má ṣe tán máa pè. Jọ́sọ̀.
ọ̀gá ikú àìrẹ́ ni bèrè ni. Ah, mo máa ń pe fóònù mi láti bí weeks sí ẹ̀ gbé kọ́ mi. Ṣé ó sì?
Mo kàn decide láti má gbé call ẹ.
Ah, ṣé mo ṣẹ̀yìn ni?
Yeah. Ìwọ ló máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo àti mo wá bá ẹ yẹn, I'm having issue with my wife.
Oh.
So but now mi ò dẹ̀ ní fẹ́ kó dálé aláyọ̀ rú. That's the main reason why tí mi ò ṣe gbé call ẹ. Mo rí call ẹ now. Mo rí, mo kàn ń wò ó ní pé I don't want to pick anything.
Àná, dó ìgbà tẹ́mi ń bọ̀ tẹ́lẹ̀ lọ́rọ̀ tá a jọ sọ tẹ́lẹ̀ lèmi ní kí wá rí yín fún kí lè jẹ́ kẹ́ mọ̀ pé okay o, mo ti ready o. But eléyìí tí mo wá ń gbọ́ lẹ́nu yín sìn yìí, ó really surprise me.
Ọmọ kílẹ̀ ayé la ti bá náà. Tí èèyàn bá sọ pé eégún bàbá òun máa jó, tó bá tún ní kò jó mọ́, kò sẹ́ni tó fẹ́ mú anybody sí.
Just like that.
No, that's just it.
Ṣé mi ò fine mọ́ ni àbí kò yé mi?
That's the arithmetic of life.
Mr. Shina, mo fẹ́ béèrè silly question kan. Mi ò mọ bó ṣe máa rí lára yín tí mo bá béèrè. Are you sure?
Ah, you're free to talk. You're free to talk now. It's a free world.
Mo kó fèrè picture kan lórí fóònù yín.
Okay.
Mi, ó jẹ́ ní yẹn ó ju èèyàn tí mo mọ̀, ojú yẹn ju èèyàn mi mọ̀ gan-an. Mọ́mí Adé, àwọn náà ni mo dá àwọn mọ̀ dáadáa.
Yeah, that's true. That's true. That's true.
Ọmọ mẹ́ta náà ti bí.
Eh.
Obìnrin kan, ọkùnrin méjì. Adé yẹn ni last born wọn.
Ah. Báwo lẹ ṣe mọra?
Mi ì lè ṣe wọ́n mọ̀, mo mọ̀ wọ́n dáadáa.
Báwo lẹ ṣe mọra gbogbo ọmọ formation báyìí?
Hòtẹ́ẹ̀lì tí mo ti ṣiṣẹ́ last, ah, oríṣiríṣi ọkùnrin ló máa ń gbé wọn wá síbẹ̀. In fact, tí n bá ka iye ọkùnrin tó ti gbé mọ́mí Adé wá, ah, ọmọ àti lé ní 20.
Ah ah.
Ah, olóṣó ńlá gidi ni wọ́n, á ní má ṣàwọn. Olóṣó ńlá ni wọ́n yà. Ọlọ́jà ńlá gidi wọn kì í sọ no.
Ah.
But later tí mo ṣe findings lórí ọ̀rọ̀ wọn, mo gbọ́ pọ́n sọ́pọ́n wà ní ilé ọkọ. But mo rò pé ah, èèyàn tó wà nílé ọkọ ṣó lè wá ṣe gbogbo ìranù yẹn, ọkùnrin kìíní, ah, wọ́n lé ní. Àti àwọn ń jẹ́ṣẹ́ mọ́ra gidi ni.
No, mi ò rò pé mọ nǹkan tó ń sọ. Wo picture tó wò yìí náà, wo dáadáa.
Àwọn náà ní mọ́mí Adé, ọmọ mẹ́ta. A ní wọn mọ̀ wọ́n dáadáa.
Olóṣó.
Gidi. Àwọn kì í sọ no o. Ah, bọ́ ẹ má bínú o, Mr. Shina, báwo lẹ ṣe jẹ́ sí wọn àbí ṣé ẹ̀yin náà ti jẹ́ṣẹ́ wọn ni?
Ìyàwó lèmi ni.
Are you serious? Ah, lọ́wọ́ ń ṣe gbogbo òṣì tó ń ṣe máa kọ́kùnrin kiri yẹn àbí?
Òun ló bímọ mẹ́ta fún mi.
Ah, èmi ò mọ̀ pé ìyàwó yín ni wọ́n, ẹ má bínú o, èmi kàn ní kí n sọ because àmọ́ mi Adé, olóṣó ńlá gidi wọn ń sọ no o. Ah, tó bá wọnú room láti àárọ̀, ó di alẹ́ kan tó jáde. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ah, ẹ má bínú mi wá láti dálé yín rú o, nǹkan tèmi kọ́ rí ni kọ́ mọ̀ pé ah, woman yóò lè jẹ́ ìyàwó yín. Ah, ẹ má bínú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ kí n máa lọ.
Máa wo gbogbo ẹsẹ̀. Ẹ máa wo gbogbo èékánná ẹ̀. Ó tọwọ́ ẹ̀ náà.
Mo sọ pé kò yé máa fi eyín, kò yé máa fi jẹ kan náà.
Sorry, ma. Mommy, I want to tell you something.
Hmm? What?
Ṣé bẹ́ẹ̀ mọ Dèjì ní class mi?
Ẹ Dèjì ọ̀rẹ́ ẹ̀ tó máa ń sọ̀rọ̀ every time.
Ẹ jẹ́ mọ̀ pé daddy Dèjì kọ́ ló bí Dèjì.
Ẹ́ Daddy Dèjì kọ́ ló bí Dèjì.
Bẹ́ẹ̀ni.
Ibo ló ti gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ yẹn? Kí ni ìtumọ̀ yẹn? Báwo ló ṣe mọ̀?
Gbà tí mummy Dèjì fẹ́ kú lánàá ló ṣe confession.
Ah!
Ah, Daddy Dèjì kan ló bí Dèjì.
Bẹ́ẹ̀ni.
Ah, hey. Hey. Ilé ayé yìí máa le o. Ẹ́ Dèjì ọ̀rẹ́ ẹ, ọmọ ọdún 10, so kéèyàn tọ́jú ọmọ ọlọ́mọ for complete 10 years. So after 10 years lọ́sẹ̀ mọ̀ pé Daddy Dèjì kan ló bí Dèjì.
Ó mọ nǹkan, ìwọ wọnú ilé náà, wọnú ilé lọ.
Ah,
But wọn ò try ní school wọn yẹn o. Báwo ló ṣe jẹ́ kí gbogbo irú kọ̀tọ̀kọ̀tọ̀ bẹ́ẹ̀ káwọn ọmọ kéékèèké máa get to know about it?
kí ló kan school wọn pẹ̀lú Daddy Dèjì kan ló bí Dèjì? Kò jọra wọn.
It's unhealthy. That's unhealthy exposure now.
Hey, ah, ẹ̀yin obìnrin ẹ̀ máa burú o. Tipẹ́tipẹ́ náà ni mo ti máa ń gbọ́ pé 90% gbogbo àkọ́bí pọ́mọ àlè ni wọ́n.
Ah, irú kọ̀tọ̀kọ̀tọ̀ wo nìwọ náà tún sọ yìí?
Ẹni tí Yorùbá dẹ̀ tí kú kò tí ì jáwọ́ nú ọmọ àlè o. You understand?
Wọn mi in fact mo ní láti lọ rí àti principal wọn àti management school wọn. This is very wrong.
Kò sí wàhálà.
Ah, báwo ló ṣe máa jẹ́ káwọn ọmọ kéékèèké máa get to know about, ṣé knowledge ẹ̀ gan ṣé ó gbé gbogbo irú nǹkan tó heavy bẹ́ẹ̀ yẹn ni?
Daddy Dèjì kan ló bí Dèjì. Ah.
Hello. Why are you taking it personal? Bíi pé àmọ́ ní láti caution wọn ní school yẹn. No, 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 this is not right. It's not right. Unhealthy exposure nìyẹn now. Ah. Kí má parọ́ fún ẹ, ó máa ń dùn mí gan-an, ó máa ń dùn mí every time pé kí ló dé tí kìí ṣe ìwọ gan ni mo fẹ́.
Torí bó ṣe wọ Ọlọ́run ọba ló ń Ṣọlá. At least gbogbo nǹkan tá a fẹ́ ṣe náà, òun la ṣe ń ṣe yìí. Time máa ń wà fún wa láti enjoy ara wa, so o ṣáà fẹ́ kó mi tán.
Pátápátá pátápátá, bó ṣe wù mí gangan nìyẹn.
Well, Ṣínà, òun náà ló ní problem tó ń fúnra ẹ̀ stress. O ò lè nírú èèyàn báyìí lé kó máa sáré kiri iṣẹ́ nìkan kó máa tọ́jú ìyàwó ẹ̀ dáadáa.
Ṣebí Yorùbá náà ló máa ń sọ pé ẹni tó bá mọyì wúrà, òun gangan ló yẹ ká kà á kún.
Ṣínà.
Bọ̀dá mi. Bọ̀dá mi.
Ah, irú àlá wo mo lá yìí, Ọlọ́run? Àlá tí mo lá yìí, kí ló fi yàtọ̀ sí gbogbo nǹkan tí Doris sọ fún mi nípa ìyàwó mi? Ah, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Ah, God. Ọlọ́run á kọ́ mi mọ̀ṣẹ́. I know what to do.
Bó ṣe wà yìí tí ìbá ṣe pé aró tí alájọbí mọ́ra wa lọ́wọ́ ìyàwó ẹ̀ gan kì í ṣe tó yẹ kó escape rú wa yìí.
Yeah. This life is full of secrets. And the way you find yourself. Olúwa kò gbà wá ní kò sọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ìlú gángan láyé yìí. N tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Olúwa kò gbà wá ní o. Olúwa kò gbà wá o. Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah, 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 yeah. Ooh, yeah. Ọ̀tá láàárín ọ̀rẹ́, ọ̀rẹ́ láàárín ọ̀tá.
Báwo la rẹ̀ ń sìn?
I'm feeling better, ma.
Ah, pẹ̀lẹ́ dẹ̀. Bọ́ kí ni Mr. Shina wá ṣe ní hospital?
Àbí?
Well, let's go.
Knows. Olúwa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ṣọ́ ní tí a kò mọ̀. Ẹni gbèrò ìka ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀.
So Mr. Shina,
Ẹ ṣé doctor.
Ọ̀tá láàrin ọ̀rẹ́ ọ̀rẹ́.
ẹ má rojú pọ̀, ẹ má rò púpọ̀ jù, ṣe gbọ́, kò ń ṣe nǹkan tó jẹ́ tuntun sáwà báyìí. Ẹ dẹ̀ too young láti fẹ́yàwó mi tẹ́ bá fẹ́ fẹ́yàwó mi, so ẹ má create wàhálà on top of what is. Again, you're still young, you can decide to marry a new wife.
Ọmọ mẹ́ta. But nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi sì ni pé result tẹ́ fún mi lólé kò sọmọ mi nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Test ò kì í parọ́, ìkan náà ń ṣe tiyín, mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò sí tiyín bẹ́ẹ̀.
God. It's all right.
Bẹ́ẹ̀ má lọ fi fún wàhálà ńlẹ̀ o, kò sí tuntun kan lábẹ́ ọ̀run mọ́ o, ṣe ti gbọ́?
No, no, no. Kò sí problem.
So ẹ take it easy sir, ṣe ti gbọ́?
Doctor, ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Are you sure you can still drive? Because ẹlòmíì ò rárá gba ọ̀rọ̀ sí, and then ìfẹ́ kẹfà wàhálà tẹ́ bá délé, ṣe get?
It's all right.
Ẹ jọ, ẹ save, take your time, please.
It's all right. Ẹ ṣé gan, doctor.
Eh?
Olúwa ṣọ́ wa.
Guys. Ṣé ẹ gbádùn oúnjẹ tẹ́ ń jẹ?
Yes, sir.
Yes, sir.
Ẹ better. Ẹ mọ̀ pé mo ń jẹ sí ju ìyá yín lọ. Ó kàn máa ń fọ́ bù.
Adẹ̀ tí wàá bẹ̀rẹ̀ tó jàjà máa ṣe oúnjẹ lénìí tó kù sílé tó ń kù síta, ò ní jẹ́ ká rí mú mímọ́. Ìyẹn dẹ̀ tí wàá sọ pé mo bọ̀ ká tiẹ̀ má parọ́ náà, mo taste oúnjẹ, mo rí pé o try.
Ìwọ náà mọ̀ pé mo mú oúnjẹ sí náà.
Bọ́ pẹ̀lú gbogbo wàhálà tó wá ń ṣe látàárọ̀, ṣó ní jẹ́ ká jẹun ní? Ebi ń pè mí ò má dá jẹun.
Oh, I don't. You can feel like taking anything. Tí má tiẹ̀ máa jẹ anything, I'll just maybe, let's see. Well, ó dà pé nǹkan tí màá kàn mú ni, then I'll go to bed. I don't want to take anything tonight.
But ṣó wa okay?
No, kò sí. Ó mọ̀ pé I have a reason for doing what I'm doing.
Eh, wọ́n fún wa ń treat.
Ọmọ Yorùbá máa ń sọ kankan pé ajá tó bá rí ni tó ń yọ̀ mọ́ yàn, tó bá di ajá tó bá rí yàn tó ń gbó, àfi kéèyàn fura. What I want to say now is just that oúnjẹ táwọn ọmọ ń jẹ, o ti poison ẹ̀, and your drink too, o ti poison ẹ̀.
Irú joke wo nìyẹn now? Stop.
Joke? You call that joke? Mo máa fi lóko bẹ́ẹ̀ ṣeré ni. Mo ti fi ẹnu fresh yẹ̀yẹ́ rí ni.
Yeah!
Yes.
Ọkọ mi!
Ṣé bá mo ṣeré ni?
Ọkọ mi! Ọkọ mi!
I'm for real.
Ọkọ mi!
Mommy. Mommy.
Ẹ kí ló yẹ? Yẹ! Yẹ! Ah! Yẹ! Yẹ!
Ojú alágbèrè orí o.
Yẹ! Yẹ! Yẹ!
Ibo ló ń bọ̀ lọ?
Yẹ! Yẹ! Ọkọ mi! Ọkọ mi! Ọkọ mi!
Wá tún ta bá mi ṣe bẹ́ẹ̀ mọ́.
Yẹ! Yẹ! Ah! Oh! Yẹ!
All right. Hello, Mr. Shina. Ẹ mo ti wà lẹ́nu géètì tẹ́ sọ yẹn. All right, ẹ ṣé.
Ẹ wọlé ni.
Ah, kò ń ṣe ọ̀rọ̀ tí èèyàn wọlé sọ. Ẹ̀yin ẹ wọlé, ẹ wọlé.
Doctor, mo ní kẹ́ ẹ máa bọ̀ nulẹ̀, ẹ̀rẹ̀ náà ní kúrò ní mọ́tò, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yẹn ò ń ṣe ọ̀rọ̀ tí mo lè wọlé máa sọ. Conscience mi ò jẹ́ kí n gbádùn. That's why mo ṣe ní mo fẹ́ rí yín.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan náà?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mi.
But Yorùbá náà ṣáà ló sọ pé ọ̀rọ̀ ń wúwo ká fọ̀bẹ bù. Ẹ ṣàlàyé fún mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ìjọ́ tẹ́ wá sí hospital wa,
Okay.
Pẹ̀lú àwọn ọmọ yín.
All right.
Test tí mo ṣe fún yín.
Tí mo wá ṣe DNA.
Exactly.
Ṣe bẹ́ẹ̀ sọ fún mi pé àwọn ọmọ yẹn ń ṣọmọ mi.
Mo sọ bẹ́ẹ̀ lóòótọ́. Àmọ́ mo wà lọ́fíìsì mi níjọ́ kan.
Doctor.
Yeah.
Torí ọ̀rẹ́ mi yìí ni mo ṣe wá rí yín. Though mo ti wá sí hospital yín rí tí mo rí nurse Títí. Ó ní máa kan tó wá sí hospital yín lọ́jọ́ yẹn. So tí mo bí lọ́nà títí pé kí ni ẹni yẹn wá ṣe, ó ní wá ṣe DNA test. So torí nǹkan tẹ́ni yẹn gangan wá ṣe, òun ni màtọ̀rẹ́ mi ṣe wá lẹ́ni. But òun fẹ́ kó fúnra rẹ̀ fẹ́nu ara rẹ̀ sọ̀rọ̀, á lè yé yín dáadáa.
Ẹ dókítà, gbogbo àdáwọ́lé yín máa yọrí sí rere o.
Àmín.
Ọkọ ọba àdá ọba kò ní ṣayín lẹ́sẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Mo need the assistance yín ni. Ẹni tán ló wá síbí yẹn, nǹkan tó wá ṣe kó favour mi, torí ẹ̀ ni mo ṣe wà lórí ìjókòó bí.
Bẹ́ẹ̀ni.
Yes. Ṣẹ́rẹ́ ní tẹ́rí yẹn, òun ló da ilé mi rú.
Bẹ́ẹ̀ni.
Fine, kò ń ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu máa ń sọ. Fine, lóòótọ́ ni mo ṣe. Àmọ́ àtẹ̀ṣe pa mí sílé kò lè pa mí síta. Nǹkan tó gbé mi kúrò ní ọkọ mi nìyẹn. Ẹ jọ̀ọ́, nǹkan tó wá ṣe ń bí gangan, ó ẹ ṣe máa bá mi yí sí negative pẹ̀lú gbogbo agbára tẹ́ bá ní. Torí ẹ̀ ni mo ṣe wá, doctor, ẹ jọ̀ọ́, help me.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé kí n bá yín ṣe, professionally a gbọ́dọ̀ ṣe.
I know.
Ó lè cost me consist license, and if I have to do it, it has to worth it.
Ẹ wò, ẹ má worry, máa fún yín ₦500,000. Kẹ́tì ẹ̀ ṣe kọ́kọ́ fi mọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ bá mi ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà ló máa ló ń pàtó. Bọ́bọ́ yìí ló dá ilé ayé mi rú. Ó tún dá ìrìn àjò mi rú pẹ̀lú. Àwọn ọmọ mi ọ̀dọ̀ mi náà wà.
Bẹ́ẹ̀ni.
Mo dẹni tí ó lọ́kọ mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ bá mi gba 500 yẹn bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Doctor, ẹ jọ̀ọ́.
Mi bẹ̀ wọ́n.
Madam,
Doctor, ẹ jọ̀ọ́.
Sir.
mi ì ní lè ṣe o.
Ah.
Doctor, ẹ jọ̀ọ́.
Okay, let's do it this way. Máa fún yín ₦1 million. Ẹ kàn jẹ́ ká fi yẹn bẹ̀rẹ̀.
Doctor, ẹ jọ̀ọ́.
₦1 million ó kéré tí n bá gbà á torí ẹni mo ṣe gbà á.
Oh, ah, thank you.
Ẹ ṣé, doctor, doctor, ẹ ṣé gan. Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé sir. Ẹ ṣé dúpẹ́.
God bless you.
Ṣé màá rà láti yín sìn?
Oh, màá ṣe transfer nsìn.
Ah, yes.
UBA mò ń lò.
All right, no problem. Mo máa ṣe ń sìn yẹn.
Better.
Ah! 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 Ah!
Ìyá ti bẹ̀rẹ̀ sí máa fẹ́ra kó tiẹ̀ tó dípa márì. Ọkùnrin kọ̀ọ̀kan ẹ bá gun orí mi.
Ah! Ah! Ọlọ́run ọba o, irú ayé wo mo wá Ọlọ́run o. Ah! Ah! Dókítà! Ah! Ṣé torí owó tẹ́ ẹ gbà lẹ ṣe ń sọ̀sọ̀kúsọ nǹkan tó máa bà mí inú jẹ́, tẹ̀bí jẹ́ kí n make wrong decision?
Torí bẹ́ẹ̀ mo ṣe ní kẹ́ dáríjì mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ah! Dókítà, nǹkan ti bàjẹ́. Ẹ dẹ̀ jẹ́ kí n pa àwọn ọmọ ọlọ́mọ.
Mr. Shina,
Ah! Àwọn ọmọ tí ò lẹ́ṣẹ̀ kankan.
ẹ bá má ṣe tó yẹn.
Ẹ jẹ́ kí n rọ́yàwó mi lọ sọ́run àrèmábọ̀.
Ah! Oh, Mr. Shina,
Ah!
kí ló dé tẹ́ ṣe tó tó yẹn? Ẹ bá má pààyàn, kí ló dé? Ẹ bá ṣe sùúrù díẹ̀. Àwọn ọmọ yín làwọn ọmọ yìí. Nǹkan tó ṣe mí gangan nìyẹn tí mo fi láti wá sọ tòótọ́ fún yín kẹ́ tó make wrong decisions. Oh my God. Kai. Shit.
Ṣọlọ́run máa dáríjì mi báyìí. Ṣọlọ́run máa dáríjì mi báyìí. Ah!
Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ìyẹn 20 ọdún ó gbóná fẹ́lifẹ́lifẹ́li ìyẹn yeye.
Kí ló wá lè ṣe ọ̀kadà ibà ẹ̀? O kàn ń disappoint tèmi lélẹ́yìí o, mo níbi tí mò ń lọ náà. Báwo lọ́lọ́ ilẹ̀ máa ṣe máa gbọ́kadà káàkiri lójú ọ̀nà tẹ́ ẹ̀ ní mọ nǹkan tó yẹ kẹ́ ṣe?
No, chill, just calm down, oma. Epo lè ó lè jẹ́ epo yẹn, ó lè jẹ́ epo yẹn.
I no dey like all this kind thing o. O sọ pé 10 spanner, 10 spanner ló nídìí sí. Báwo la yẹ fẹ́ ṣe? Ẹni ẹlẹ́ni tó fẹ́ kọjá yìí sí.
Calm down. We will ask am for màá bèrè lọ́wọ́ ẹ̀ bá ní.
Ask am bíi ti báwo.
Ó lè ní kó jọ.
Ẹ má bínú sá, ẹ má bínú torí tọ́lọ́run.
Tó bá mọ̀ pé ó lè lo ọ̀kadà, lọ ra kẹ̀kẹ́.
Àbí?
Ẹgbẹ́ kìíní kúrò lójú ọ̀nà. Nísìnyí ó wá ẹ ní sùúrù sà, ó wá sọ pé òun ní di test panel, ẹ jọ̀ọ́ ẹ bá mi get test panel fún kó lè fi ṣe nǹkan tó dà ń bíbá ẹ jọ̀ọ́.
Do I look like a mechanic?
Hey, Dr. Adam, I know you are a doctor. You are gone, man. Movement.
Ẹni gbé bu ìka, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀ o, á jẹ́ níbẹ̀ yeye. Ọ̀tá láàrin ọ̀rẹ́ o, yé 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 yé. Ẹni gbé bu ìka á jẹ́ níbẹ̀ o, ojú ló pẹ́ sí 20 ọdún akọjọ́ kan ọ̀tá fa sókè yìí ló borí bàbá yẹ òní ọ́.
Hello ọ̀rẹ́ mi, mo ti wà ní ibi ilé tó sọ yẹn. Ẹ mo ti wà ń bẹ̀ gangan sí yìí, máa dúró dẹ̀. Má pẹ́ jọ torí Ọlọ́run. Ṣó ti gbọ́? All right then. Ah God.
Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu.
Ẹ jọ̀ọ́ àlejò wá kí ọ̀rẹ́ mi wá wò ládùúgbò yẹn, jọ̀ọ́ torí Ọlọ́run.
That's a word.
Ẹ kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ní àlejò nínú mi báyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ má pa mí.
Mo ní kó má sọ.
Ọ̀rẹ́ ẹ má pa mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wo ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ní wọ́n nínú mọ́tò, ẹ jọ̀ọ́, mo gbọ́dọ̀ wá nínú ẹ fóònù lẹ́nà ìjọba ẹ̀ ni màá fún ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ má pa mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rẹ́ mi wá wò ládùúgbò yẹn, jọ̀ọ́.
Orúkọ mi ni Scorpion. Àfijù alápatà tí màálù orí tó fi ń sunkún. Tèmi yàtọ̀ sí ti kára tí wọ́n ti pa màálù. Mo gbọ́ ọdún tó kà lọ. Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún mi. And ẹnìkan ò ní fojú rí bó ṣe rí mi. Ó tún ṣàlàyé bí mo ṣe jẹ́ fẹ́lòmíì mọ́. Say your last prayer.
Ah! Ẹ má pa mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Mo go, let's go, let's go, no time.
Yeah. This life is full of suffering. And the way you find.
Hold it. Thank you. Moment. Ah, no check it.
Ah, Baba, this guy don drop.
Who come drop am?
Ah, Baba, we gotta dey here now. Gotta dey here.
How you go come be now?
Ah. Eh, Baba, normally, it be plus one for us. Hello.
Fuck up. How you go come be now?
Eh, Baba, normally na plus one for us. But she ya Baba fara.
Ọmọ, kò sí nǹkan kan tó fẹ́ bá wa fa o. Ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wọ̀. Ọmọ, movement kò sásìkò.
And the way you
Hello Scorpion, ṣé Jàlọ náà wà pẹ̀lú ẹ? Ok, mo ti park, mo wà níbi mọ́tò mi. Ẹ má pẹ́. Alright.
N tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ìjàlọ.
Nothing there.
Scorpion, báwo ni iṣẹ́ tí mo gbé fún yín?
Mama, everything ti done.
Are you guys sure?
Efele, èyí Hector làwa mama, àmófòrí tipẹ́tipẹ́.
Okay. In that case, well done job. So, ẹ má worry, ẹ mọ bá ṣe ń ṣe now. So you may go.
Mama, nothing dey. Ìjà lọ.
Wait now, mo dey go now.
Kí ló tó fi pa woman yìí sí?
Forget am, you no know say this woman wey wà your Kano gangan fún rẹ̀. Ẹ tó rọmọ náà wọn ṣe dé tòótọ́. Àlàyé mo dey go back, mo dey go now.
Ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Óyè ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Ọ̀tá láàrin ọ̀rẹ́ o.
Yeyeyeye, ọ̀tá láàrin ọ̀rẹ́ o. Yé ẹni àgbójúlé ṣẹ́ni lẹ́yìn, ẹni agbára lé ré ní ṣubú. Ọ̀tá láàrin ọ̀rẹ́, ọ̀rẹ́ láàrin ọ̀tá o. Olúwa kò yọ wá láàrin ọ̀tá o. Oh, eh. This life no balance, ayé ò bá bí ọ̀pá ìbọn. Ẹ̀yìn àmì kò kí ni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni agbójúlé ó ṣe ní níbi àhá. Ro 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 dáadáa, ro kò tó ṣe. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ìyẹn 20 ọdún, ó gbóná fẹ́lifẹ́lifẹ́li, iyeyeye. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀ jàforí ẹni. Ẹni gbé bùíkà, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀ o, á jẹ́ níbẹ̀ yeye. Ọ̀tá láàrin ọ̀rẹ́ o, yé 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 yé. Ẹni gbé bùíkà á jẹ́ níbẹ̀ o. Ojú pẹ́pẹ́ sí 20 ọdún akọjọ́ kan, ọ̀tá fa sókè yìí ló borí. Bàbá yẹ òní ọ́, Èdùmàrè wo ẹ lókè, rọra ṣe ṣọ́ọ̀ṣe. Torí pé bálọ̀bálọ̀ àbọ̀ máa bọ̀, àlọ́ lọ àbọ̀ tẹ̀lé. Bálọ̀bálọ̀ àbọ̀ máa bọ̀, báwo la ṣe fẹ́ ṣe? Béèyàn mẹ́ta ṣe jókòó ní méjì méjì,